Ọ̀rẹ́ o, arákùnrin kan mà ló ti gbá ìyàwó rẹ̀ lọ́rùn ọwọ́ mú lẹ́yìn ìgbà tó rí pó lóyún tí ò kì í ṣòun ló sì lóyún inú rẹ̀ ni wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀ pé, arábìnrin, ibo ló ti róyún? Ńlárábìnrin mà tún wá jẹ́wọ́, ó ní pátápátá là ń fọ́jú, kùnàkùnà la máa ń dẹ́tẹ̀, ojú ẹ̀fọ́ ìfọ́tán ìjà ló máa ń dálẹ̀. Lóòótọ́ ni Kóredé ló fún mi lóyún o. Ẹgbọ́n náà, ẹ bá ń béèrè lọ́wọ́ rẹ̀. Ìyún ọkọ ìyàwó ní mà ń béèrè wípé ta ni ń jẹ́ Kóredé? Ẹ bá mi béèrè lọ́wọ́ arábìnrin pé ta ni ń jẹ́ Kóredé? Níyàwó náà bá dáhùn wípé ọmọkùnrin kan tóun ti ń fẹ́ tẹ́lẹ̀ mà ní ń ló mà kí òun mọ́lẹ̀ tó fún òun lóyún o, bóògùn ló lò báyàjọ́ ni òun ò máa mọ, òun kàn déédéé rí ara òun nílé rẹ̀ náà ni o, tóun sì rí tó ń bá òun sùn lójú méjèèjì. Ẹ mà tún wá gbé ilé tó wá ṣe pabambarì níbẹ̀, ọmọ tó tún wá lóyún léyìí àṣé kì í tún ṣe ọkọ lé rẹ̀ ló tún ní o. Eléyìí ọmọ tó ti bí kalẹ̀ tó ti lé lọ́dún 2, àṣé Kóredé ló tún fún lóyún tó fi bí ọmọ tí wọ́n tún ń pè ládùn ní nítorí Ọlọ́run. Ẹ̀yin ọmọ Nàìjíríà àti gbogbo ọkùnrin àtobìnrin, ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́ẹ̀tún wá mélèé fi ṣàríkọ́gbọ́n. Nǹkan máa ń kàn, nǹkan máa ń kán lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn obìnrin kan máa wà tó jẹ́ pé eléṣù obìnrin mà ní wọ́n, tó yẹ ká máa sá fún, tó jẹ́ pé tá a bá rí ejò ká yá fa ejò mọ́ra ni o. Tá a bá wá rọ̀hún obìnrin, àdá àti kùmọ̀ ńlọ mà yẹ ká yọ ká fi lé wọn o. Ẹ wá wo obìnrin tó jẹ́ pé ó bímọ méjì fún ọkọ ilé rẹ̀, tó sì tún bímọ méjì fún àlè níta. Ẹ má mà jẹ́ ń dé ètò pẹ́nu, ẹ mà tètè súnmọ́ bí kẹ́tún wá wo fọ́nrán ìkẹ́tún yá fi ṣọwọ́ sẹ́lòmíì kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Bàbá ti sọ̀rọ̀. Bàbá wọn ní ìgbà tí ìyàwó ti lọ yẹn pé ó ti ohun tó wù ú ló tù sí nǹkan tó wù ú nígbà tó ti lóyún fẹ́ lòmíì ìyẹn bàbá ọkọ. Nígbà tí bàbá ìyàwó sọ, àwọn bàbá ọkọ náà wá sọ pé ó yà wọ́n lẹ́nu. Ṣé àwọn kí bàbá ìyàwó náà sọ pé bàbá Mọ̀rúfù ní ó yà wọ́n lẹ́nu? Ṣé àbádẹ́ gbàgbé bàbá Mariam náà, àwọn náà sọ pé ó wonderful àwọn náà. So that means pé àwọn méjèèjì ni ló yà lẹ́nu, nítorí pé Mariam kì í ṣe onírìn kébékébé tẹ́lẹ̀, kì í sọmọ burúkú. Lẹ́yìn ìgbà yẹn, torí pé lómi lè máa wò pé ẹ Mariam ṣe tí ò dáa, ó tún lénu, ó tún lénu. Ìgbà tí Mariam ní kábò ń bẹ̀bẹ̀ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ wa mọ́. Mariam kò wá bí kò sakọ pé n tó ń ṣe o, kò sakọ o. Mariam.
Sá.
Àbó òfin tó ṣẹlẹ̀ sí ẹ sakọ ni?
Rárá sá.
Kí ló ní kí n bọ́ ṣe pẹ̀lú Mọ̀rúfù?
Ní kẹ́ bá mi bẹ̀ ni.
Pípò ṣetán láti kọ́ kí n bọ́ ọbẹ̀ kẹjọ wà padà ní tó sọ fún bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ní tó sọ fún mi nìyẹn ńgbà tẹ́ ẹ̀ gbọ́, ó ní kí n bó ń bẹ Mọ̀rúfù káwọn ó jọ wà padà. Èmi wá ń bi léèrè pé oyún inú rẹ̀ ń kọ́, ṣé Mọ̀rúfù ọmọ tọ́ oyún yẹn mọ́ nínú ilé rẹ̀ ni, àbí Mọ̀rúfù ni ọmọ tọ́pù oyún yẹn? Àbí tí Kóredé bá wò pé oyún tó ń ní yìí o, tó oyún òun sáwà níbì kan, òun fẹ́ lọ bẹ oyún òun wò, yóò wọlé Mọ̀rúfù, yóò ṣe tí ó ṣe, yóò bọ́ ta ni? Àbí àwọn ẹbí Mọ̀rúfù àwọn sì fọwọ́ lẹ́rán pé irú rọ́ọ̀sì yẹn máa lọ nígbà tí èsè pé ó di ọ̀já ni wọ́n fi pọn Mọ̀rúfù? Àwọn ìbéèrè tí mò ń bi ìyàwó Kóredé nìyẹn, sorry, ìyàwó Mọ̀rúfù tí í ṣe Mariam, tí ò lè tí ì dá mi lóhùn títí tí ojú òpó fi tẹ́ fẹsẹ̀ kọ́ wáyà antenna látojú ọ̀run tí ẹ fi gbọ́ wa mọ́. A lè bí ọkọ rẹ̀ pé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n tá a bá bí ọkọ tó ní bọ́ ọbẹ̀ yìí ní ìsìn pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, níbo là á gbóyún sí? Ọwọ́ wo là á fi jẹ́? Ẹ dẹ̀ mọ̀ pé gbàtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo sọ pé ń bá Mariam bẹ Mọ̀rúfù o, ṣùgbọ́n ìní bẹ̀bẹ̀ kí Mọ̀rúfù ọ̀ wá pé Aláàjì sẹ́yìn náà lè gba tẹ́ fi lọ̀ míhun. Ẹ dẹ̀ rí i pé bí Mọ̀rúfù ṣe ń sọ̀rọ̀, yóò kọ́kọ́ ṣàdúrà, yóò kọ́kọ́ sáré mi pé aláyé máa ń tọ́ sọ o, mọ́ lọ bẹ̀bẹ̀ kan tí ò ní lọ ẹ̀rí tó ní mo jò ń lọ lẹ́ẹ̀kan tó ní mo tó ń bí. So now ó mu omi bí ẹni tí ń bí, sọ́ọ̀rì tìgbà tó ń fomi gbé wálẹ̀. So Mọ̀rúfù wá sọ̀rọ̀ pé Àdùnní ń kọ́ ọmọ mẹ́ta òní Mariam bí fóun, ṣùgbọ́n gbà tí Mariam sọ̀rọ̀, ó ní mẹ́ta ni, ó nìkan lọ, ó kù méjì. Ká tó wá lọ sókè lọ́hùn mú pé ókè, Ń gbọ́, Àdùnní ń kọ́, ta lọ́lá Àdùnní? Mariam, wo, jẹ́ sọ kínní kan fún ẹ o. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀, kéèyàn yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà, ó mọ̀ jẹ́ pé wàhálà àtàdùnní ó tún wá lọ́la. Ká yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà, because ìwọ sọ bí pé ọmọ mẹ́rin, ọmọ mẹ́ta ló bí, ìkan ti padà, ó kù méjì. Mọ̀rúfù lọ́mọ mẹ́rin ni, ó ní kan padà, ó kù mẹ́ta, àbí Mọ̀rúfù?
Bẹ́ẹ̀ ni sà, ẹ purọ́ sà, bó ṣe ń lọ ni mo ṣe sọ yẹn sà.
Kí ló dé tó tọ́jú nǹkan, Mariam?
Sá.
Àdùnní ń kọ́, ta lọ́la Àdùnní?
Àdùnní wà.
Ta ni bàbá rẹ̀? Ah! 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 Ta ni bàbá Àdùnní? Mariam.
Sá.
Ta ni bàbá Àdùnní? Àìwí bí àkúbẹ̀ ọ̀rẹ́ tóbi káfọ̀ bẹ bu ẹnu láì sọ. Ta ni bàbá Àdùnní? Ah! Ọmọ Nàìjíríà, ta ni bàbá Àdùnní? Mariam.
Sá.
Sọ̀rọ̀ sókè.
Mo ń dá yín lóhùn sá.
Sọ̀rọ̀ sókè. Ẹ́?
Mo ń dá yín lóhùn.
Ta ni bàbá Àdùnní? Ṣé Kóredé ni?
Bẹ́ẹ̀ ni sá.
Ta ló pe bàbá Àdùnní? Ta ló pe bàbá Àdùnní?
Kóredé ni sá.
Yé! Inna lillahi wa inna ilayhi raji'un.
Ní ìgbè fún.
Ẹ́? Kí ló sọ? Ó sọ kankan nísìn.
Mi sọ àwọn kan.
Kóredé náà ló bí Àdùnní fún.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ fọlọ́ ń búra lẹ́ẹ̀kan pé ẹ̀ẹ̀kan péré nìwà àti Kóredé jọ pàdé.
No, pé Oyún inú mi ni mò ń sọ.
Lẹ́jọ́ ní àjọṣepọ̀.
2021 la pàdé.
Ah! Kábíyèsí Ọlọ́run. Inú ilé Màrúfù ló sì ti wo Àdùnní. Ta ló ṣèkó máa Àdùnní?
Èmi ní sà o, èmi náà mo rẹrù ọmọ sà.
No, no. Jẹ́ Mọ́ríámọ̀ dáhùn. Ta ló ṣèkó máa Àdùnní?
Òun náà ni.
Ta ní jóun?
Màrúfù ló ṣe kó mọ́.
Ta ló rẹrù ọmọ?
Màrúfù ni.
Ta ló síbi ọmọ?
Màrúfù.
Ta ló sọmọ ló kọ?
Màrúfù náà ni.
Ta ló lọmọ? Ẹ́? Sọ̀rọ̀, ta ló lọmọ?
Kóredé.
Ah! Yéé! Ah!
Òun náà ló kó bá mi.
Àwọn ọkùnrin ti wá dáràn báyìí o. Ah! Gbóná, ìgbà tá à ń ṣe prógrámù àti Tóyìn, ìgbà tá à ń ṣe prógrámù àti Tóyìn, Mariam, owó àbó òwò? Prógrámù àti Tóyìn ọlọ́mọ mẹ́rin tọkọ wọn ò ní kankan bẹ̀, owó àbó òwò?
Mi ò wò.
Òwò?
Bẹ́ẹ̀ ni sà.
Ah! Ẹ jọ, ẹ jẹ́ kí dáàdi Mariam ó jókòó padà. Ẹ jẹ́ kí dáàdi Mariam ó jókòó padà. Ẹ jẹ́ dáàdi Mariam ó jókòó padà. Ẹ jẹ́ wọn jókòó. Ẹ jẹ́ dáàdi Mariam ó jókòó. Wọ́n ní láti jókòó. Ah! Ah! Ọlọ́run o! Ẹ jẹ́ dáàdi Mariam ó jókòó padà. Ah! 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 Ẹ káalẹ́ sà lẹ́ẹ̀kan sí bàbá. Bàbá dà.
Ẹ káalẹ́ o.
Bàbá.
Sáà.
Bó lára yín ṣe ń ṣe báyìí?
Sẹ́ẹ̀lẹ̀ yọ̀ǹda fún mi kí n máa lọ. Ẹ dákun. Èmi ò gbọ́ èyí rí bí mo ṣe ń gbọ́ yìí, mò ń gbọ̀n báyìí ní ìsìn ni.
Mo fi Ọlọ́run bẹ̀ ṣe lè yọ̀ǹda fún mi torí ọmọ yìí ló ṣe súná rẹ̀ tó gbóúnjẹ wá gbogbo èyí. Ẹ wò ó, ní tí ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Ṣé èyí pé nǹkan kan mú ọ? Are you mad or mad is madding you? Ṣé nǹkan kan ń ṣe ẹ́ ní kò sọ lọ́dọ̀ àwọn tó jẹ́ ìjọba? Mi ò gbọ́ èyí tá a torí ẹ̀ wá gan ọwọ́ ń dà mí ká tó wá tún pọ́ ọmọ tó yẹ pé wọ́n ṣe súná ẹ̀, wọ́n ṣe gbogbo everything, àwa náà lọ téèyàn ṣe ń bẹ̀, èèyàn ṣe à nítorí Ọlọ́run, ọmọ ọdún mélòó ṣé èkó ń sí rànràn ń wà àmọ́rú èèyàn wà wá bí ìlàlẹ̀ yìí tàbí pé èmi rè ó tiẹ̀ jọ wà ń ti lé ọ pé mọ̀wùlẹ̀ dọ́dọ̀ mi. Out of you, out of my children, I will off you. Wọ́n bá mi lọ, mi ò bá ọkọ àwọn bàbá tó wá jẹ́. You are the only one. Ṣe bẹ́ẹ̀ ọmọ ẹ̀gbọ́n mi wà tí wọ́n jó bí ẹgbẹ́ rẹ̀ tán náà wà nílé ọkọ̀ èwo lórí tó ṣe báyẹn? Mo tún tẹnumọ́ lẹ́ẹ̀kan sí ìyá ìwí bẹ́ẹ̀ kàkú bẹ́ẹ̀. Ẹsikísà sẹ́ẹ̀ lè yọ̀ǹda fún mi kí n máa lọ ilé torí Olúnlọ́yọ̀ mo lọ ọ̀nà méjì bẹ́sẹ̀ ní rìn bí kan kí n máa lọ.
Wallahi, mad is madding her. Honestly. Ah! Ah! Abẹ́ mọ́ lọ. Ah! Ah! Miriam.
Wọn dá ẹ tẹ̀lé wọn, bàbá ń gbọ̀n o.
Bàbá ò lè dá lọ o.
Ẹ wo èmi ọmọ ìlà àjọ máa lọ tọ́lọ́ bá ní ká rọ́kọ̀.
Bàbá ò lè dá lọ, ẹjọ́. Bàbá, ẹ̀yin mélòó lẹ wá, bàbá?
Àǹtí kan tẹ̀lé wọn wá.
Ọmọ mi ni ọmọ mi àbúrò mi.
Ṣé àǹtí kan ló tẹ̀lé bàbá wa?
Bẹ́ẹ̀ ni.
Kánjọ máa lọ. Bàbá, àbí kẹ́ ẹ kúkú dúró de Mariam? Bàbá, kẹ́ ẹ kúkú dúró de Mariam kẹjọ máa lọ.
Tẹ́ bá ti dé kájọ máa lọ. Sẹ́mi àbí sẹ́mi àbẹ́yìn sà?
No, ẹ̀yin àti Mariam ní kẹjọ máa lọ.
Ẹ̀yin ló ń bá wí, ẹ̀yin ló ń bá wí.
Ẹ tẹ́ bá ti àláwọ̀ rẹ̀ yọ máa lọ náà ni àáfi lẹ̀ bí torí wọn ó bí rẹ̀ lọ́wọ́ mi.
Ah, bàbá, ẹ bá wá gà fún bàbá, ẹ má jẹ́ bá bò dúró. Ẹ wá gà fún bàbá ká lò ṣẹ́jú 2 díẹ̀ kí Mariam máa lọ. Ẹ wá gà fún bàbá kán jókòó, ẹ jẹ́ kán jókòó, ẹ jẹ́ kán jókòó. Ẹ má jẹ́ kí bàbá gbẹnu sí máìkì mọ́, ẹ jẹ́ kán jókòó. Màrúfù.
Sir.
Ah! Ìwọ lọ sanwó lọ́sípítù.
Pátápátá.
Ìwọ lọ gba bí ọmọ.
Pátápátá.
Ìwọ lọ sọmọ lórúkọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ lọ rẹrù ọmọ.
Bẹ́ẹ̀ ni sà.
Màrúfù, ó sì tún ń bà á lé oyún Àdùnní, àbí?
Àbí sà, láti wà mọ̀.
Nígbà tó wà mọ̀.
Mo gbàgbọ́ tán yányányányán.
Súnmọ́ mi.
Ah. Ah.
Kà lọ́nà ìwọ náà.
Màrúfù, ṣebí ló ti wá mọ̀ pé wọ́n kọ́ ọ̀làdùn ní pápátá báyìí?
Ebi bá ní.
Calm down, calm down, calm down. Má bọkùnrin jẹ́, má bọkùnrin jẹ́, má bọkùnrin jẹ́.
Yes, sir.
Ó fẹ́ sọ nǹkan kan. Ó yá, sọ.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe bá mi gba irinṣẹ́ tí mo rà fún, machine mẹ́ta mo rà fún ọ̀tọ̀ọ̀tọ̀ sí ṣọ́ọ̀bù tí mo gbà fún mi, ìdẹ̀rí ṣọ́ọ̀bù yẹn mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe bá ń gbà, torí ó ń ṣe Ọlọ́run kí ìyá mi jẹ mí gbé o. Machine tuntun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀dọ̀ mi náà mo ti fi lọ fi sẹ́nu kọ́ṣẹ́ o, nínú ilé mi náà mo ti lọ fi ẹnu kọ́ṣẹ́ o. Ẹ jọ̀ọ́, torí ó ń ṣe Ọlọ́run sà, machine mi mẹ́tẹ̀ẹ̀ta, bẹ́ẹ̀ ṣe bá ń gbà o, torí ó ń ṣe Ọlọ́run o, mo bẹ̀ yín ni o, kí tèmi má gbé o. Mo ra machine mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún, mo tún fún ní owó orinṣẹ́ kó tún máa ta jewelries pẹ̀lú tailor tó ń ṣe understand mi rí báàgì jewelries yẹn náà lè mọ́ o. Mo bẹ̀ yín torí ó ń ṣe Ọlọ́run, ẹ jọ̀ọ́ bá ń gba gbogbo ẹ̀ torí Ọlọ́run o, ẹ má jẹ́ ìyà jẹ mí o. Ẹ jọ̀ọ́, ó dẹ̀ tún ní igbá Ọ̀ṣun kan náà lé o tó ń lò fún mi o, ó ní igbá Ọ̀ṣun kan náà lé sa o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò gbé wá ni wọ́n ti sọ fún pé ó gbé wá tẹ́lẹ̀ o, ìmọ̀ tó dé tí ò fi gbé wá o.
Onígbọ̀sùn lé o tó ti ń lò fún mi tipẹ́tipẹ́ sà o.
Ah. Ah. Tọ́ Mariam.
Sá.
Bó ló ṣe wá ṣe báyìí? Ọmọ ọdún mélòó làdùn ní báyìí?
2 years sà.
Ọmọ ọdún 2. Ah. Ah, ó bà ayé jẹ́ o. Ó bà ayé jẹ́ o. Ó bà ayé jẹ́ o. Ó hùwà àdójútì o. Ó bẹbí jẹ́ o. Ó bẹbí yín ló kọjẹ́ o. Ó sọ̀rọ̀ rẹ ló kọ mí ìlálẹ́ yìí o. Ó jẹ́ wọ́n fọwọ́ òsì júwe ilé bàbá rẹ o. Ah! Gbogbo tí ń jẹ́ Mariam lálẹ́ yìí lójú ń tì báyìí. Àtàwọn tí wọn ò tiẹ̀ mọ̀ pé nìkan kan ń jẹ́ Mariam rú tiẹ̀, gbogbo tí ń jẹ́ Mariam lálẹ́ yìí pátá lójú ń tì báyìí. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Gbogbo tí ń jẹ́ Mariam lálẹ́ yìí pátá lójú ń tì. Nígbà tó nífẹ̀ẹ́ Kóredé, mo sọ fún ọ, mo nífẹ̀ẹ́ kan bẹ lára ọkùnrin yìí tó ti yòrò padà, tó ti wà lọ́dọ̀ Kóredé. Ìgbà tó o mọ̀ pé o nífẹ̀ẹ́ Kóredé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí ló dé tó o fẹ́ Mọ̀rúfù? Nígbà tó wá fẹ́ Mọ̀rúfù tán, tó bímọ méjì fún Mọ̀rúfù, tó ti wá mọ̀ pé fẹ́ Kóredé ti wà lẹ́mìí rẹ̀, ó ṣe kúkú kú òun lè Mọ̀rúfù kọ́ lọ bá Kóredé. Ọtí tí Kóredé mu tó fi lọ́ọ̀ fẹ́ ńgbà náà, kọ̀fọ́ tí ọ̀nà ò mu tí o. Mọ̀rúfù ọ̀fẹ́ yàwó lé ọ o, ọ̀bà ńlẹ́ kò tún fẹ́ lé ọ o. Kóredé níyàwó o, ìyàwó bẹ́ẹ̀ lé Kóredé o. O ti wá bímọ méjì fún Mọ̀rúfù, o tún ti lóyún ẹlẹ́ẹ̀kejì fún Kóredé. Mariam, ipò wo nìyá rẹ ọ wà báyìí tí ọba sí láyé lóòótọ́? Wo ipò tí bàbá rẹ wà lálẹ́ yìí, wo ipò tí bàbá rẹ ọ wà láàrin àwọn ọ̀rẹ́ bàbá rẹ báyìí ní gbogbo àgbáyé wọn ti ń wọ̀ ọ́. Ó ṣe dáadáa o, ó ṣe dáadáa o, ó ṣe dáadáa o. Àwa ọkùnrin, Ọlọ́run o, ṣàánú wa o, ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o. O ò lè rí àwọn ọmọ rẹ méjèèjì tí ń bẹ lọ́dọ̀ Mọ̀rúfù mọ́ títí tí wọ́n fi yáre, tí wọ́n béèrè bàbá wọn, tí wọ́n béèrè ìyá wọn fúnra wọn. Fúnra wọn gbọ́n bá yáre inú ayé tí wọ́n fẹ́ rí ìyá wọn nìkan lókùn tó lè rí wọn. Torí pé èsà bíi amọ tó ọmọ yẹ kó súnmọ́ kọ́ ọmọ bàbá yí ọmọ jẹ́ ni. Nígbà bá yáre tí wọ́n bá nílò ìyá wọn lọ́jọ́ iwájú, tí wọ́n bá béèrè fúnra wọn, lọ ṣe sùúrù dìgbà náà, máa tọ́jú àwọn ọmọ Kóredé tí ń bẹ lọ́wọ́ rẹ̀, àwọn ọmọ àlè, àwọn ọmọ tí o bí fún àlè tó gbé wá sílé ọkọ. Àwọn ọmọ yìí ó sọ máa lé o, mi pè wọ́n lọ́mọ àlè o, mi pè wọ́n lọ́mọ àlè o, bọ̀ àlè ní Kóredé, àlè ló dẹ̀ bí wọn fún, ó dẹ̀ gbé wọn wá sílé ọkọ. Not, they are not bastard, they are not bastard, but they are the children of the concubine. Èmi ò pè wọ́n lọ́mọ àlè o, nípa ọmọ ọlọ́mọ lọ́mọ àlè, but they are the children of concubine. You brought them to your husband house. Ọkọ rẹ̀ tún bá ọ sùn nígbà tó lóyún Àdùnní. Mọ̀rúfù, tá làdùnní, tá lẹ tó ti tá ní màmá àgbàlagbà tó ti lọ́nà eyín tẹ́ fi Àdùnní yẹn sọ ní.
No, kò sí o, mo kàn like orúkọ yẹn ni mo ṣe sọ bẹ́ẹ̀.
Wọ́n wá rọ́ ọmọ obìnrin tó like, ọmọ obìnrin àkọ́kọ́ tó kọ́ bínú.
No, mo ti bóbìnrin tẹ́lẹ̀ tó ti ṣaláìsí sà.
Ok, ọba sọ ládùnní.
Nǹkan wò pé kí nǹkan sọ ládùn nínú.
Ó dẹ̀ tún sọ lórúkọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀pá láàfáà àjọ náà.
Ah, tí mo náwó dáadáa mọ́ ni.
Ẹ pẹran súná.
Tí èsì ṣeré ṣeré sà.
Tó ọmọ pọ̀ ọmọ ọlọ́mọ ló ń kó.
Abẹ́ẹ̀rí mi sà.
Mọ̀rúfù, pẹ̀lẹ́.
Yes sà.
Pẹ̀lẹ́, ṣé ọkùnrin o, ṣé ọkùnrin o. Bàbá nìkan la rò pé wọ́n ń gbọ̀n, ìwọ náà ń gbọ̀n bó ṣe wà yẹn o. Ohùn rẹ̀ change o.
Mo máa ní ẹ sà, báwo lẹ ṣe máa gbà mí o nípa irinṣẹ́ tí mo rà fún o? Bẹ́ẹ̀ sì bá ń gba gbogbo àtowó aago tí mo ní kó máa tà, báàgì aago, jewelries yẹn mi rí ń lé mọ́ o.
Kó o ṣe ní Gbogbo kíní ilẹ̀ kó fìjà fọlọ́run jà, àbò fẹ́ gbà á ni.
Ẹjọ́ bẹ́ẹ̀ ṣe. Nǹkan tẹ́ bá ti sọ, Aláàjì bá dààmú à tẹ́ bá ti sọ.
Torí pé òun náà ló sábìmọ méjì yẹn fún ẹ. Tó mọ̀ pé àwọn ìjà kan wà tọ́lọ́run bá bá yàn já, Ọlọ́run máa jà ju bẹ́ẹ̀ yẹn fúnra rẹ̀ ó sì já lọ.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Gbogbo oníṣẹ́ yẹn ò lè là ọ́ tó o bá gbà lọ́wọ́ rẹ̀, nítorí ṣe ó ti jù lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Má gbà nǹkan kan lọ́wọ́ rẹ̀, má gbà nǹkan kan lọ́wọ́ rẹ̀. Gbogbo nǹkan rẹ̀ tó wà lọ́wọ́ rẹ̀, má gbà ẹyọ kan báyìí. Kódà kó máa lo máṣíìnì rẹ̀ rán sọ, kó tún máa fún Kóredé lówó rẹ̀, kó máa lo máṣíìnì rẹ̀ rán sọ, kó tún máa fi bọ́ ọmọ Kóredé.
Aláàjì sà.
Bó ṣe wà yẹn, ó ti ná owó rẹ̀ tó kó fún Kóredé rí.
Bẹ́ẹ̀ ni.
Òdodo ọbẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ àwọn àlè, àwọn èèyàn àlè yálé obìnrin nìyẹn. Torí Ọlọ́run, mọ́ gbà kankan.
Aláàjì sà.
Ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń sọ èmo dẹ̀ ti ń gbọ́ sí yín lẹ́nu, mo ti yá mi ní gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀ tó lọ jẹ́kún sòrò ẹ̀ sà.
Má gbà kankan. Wàláhì. Àwọn ọmọ méjì tó wà lọ́wọ́ rẹ̀, ọkùnrin làwọn méjèèjì àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ni ẹ lọ tọ́jú.
Ó ti yé mi sà.
Kẹ́ẹ̀tì má jẹ́ wọn ó rìn gbèrègbèrè ibi tí ó ti rí wọn rárá.
Ọwọ́ yín nìyẹn wá wá dádì o, bẹ́ẹ̀ ṣe gbà mí lọ́wọ́ rẹ o àti àwọn bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn mọ̀ mí, ìyá bọ̀bọ̀ yẹn mọ̀ mí, bí wọ́n ṣe ní pa mí dànù, tí wọ́n ṣe ní pa ọmọ mi dànù ló jẹ́ ń dé bí o. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣàbòsí bí o, torí ẹni ò jẹ́ ń lọ police station mi mọ̀ bọ̀ òun mọ̀ mí, ìyá ẹ̀ náà mọ̀ mí, torí ìyá ẹ̀ máa ń wálé tí mo ń gbé tí mo gbà fún máa ń wá, tòró náà ló fẹnu ẹ̀ sọ fún mi pé ìyá yẹn máa ń wá sà. Ẹjọ́.
Ìyá ìyá Kóredé.
Bẹ́ẹ̀ ni sà o, ẹjọ́ o, ẹ ṣe gbà mí, wọ́n dẹ̀rọ yín pé ìyá yẹn gbowó wọ́ gan o, wọ́n lóyún pábíjà ni wọ́n o. Ẹjọ́, mo bẹ̀ yín o, torí ọlọ́ọ̀ mẹ́jọ kúkú ya o, wọ́n ná gbóná gan o sà.
Marufu.
Sà.
Ó lè kú o, nítòsí lè pa ọ ni mo fẹ́ sọ yìí. Sórí ọ̀wọ́ tó ṣẹlẹ̀ yìí, ó pa ẹlòmíì. Ipò tí ẹ̀mí rẹ wà, tí BP ẹ wà sí, tí gbogbo system ẹ wà sí, tó o bá calm down, ìyẹn lè slump, ó dẹ̀ kú dànù.
Mo wà pẹ̀lú sà.
Calm down.
Yes sir.
Ṣùgbọ́n pé wọ́n wàá pa ọ́ yẹn, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀.
Yes sir.
Tó ti gbọ́?
Ó ti yé mi sà.
Ah, ó dùn mí tí ì sí lé. Ah, ah, Marufu.
Sà.
Tó bá ti dàárọ̀ ọ̀la,
Yes sir.
wá ságídígbò.
Yes sir.
Kó o lọ bá mọ́gàjì, kí mọ́gàjì pè mí, mo fẹ́ bẹ́ẹ̀ sọ nǹkan kan.
Ó ti yé mi sà.
Wọ́n yàn ẹ̀jẹ̀ ni, wọ́n yàn ẹlẹ́dàá ẹ̀jẹ̀ ni.
Yes sir.
Wọ́n yàn ẹ̀jẹ̀ gan-an, wọ́n yàn ẹ̀jẹ̀ gan. Gbogbo bó ṣe máa lọ ta fìlà lọ, ìyàwó rẹ̀ náà ń ta fìlà, fìlà ìdákejì fìlà.
Nínú
Wọ́n yàn ẹ̀jẹ̀ gan, wọ́n fi àjẹ́ lẹ́dàá ẹ̀.
Yes, sir.
Ṣùgbọ́n kọ́ ọmọ tó dáa tó báyìí, kọ́ ọmọ ṣe é rí tó báyìí, ìwọ náà ní ẹlẹ́dàá. O ní ẹlẹ́dàá, ìwọ náà ní ẹlẹ́dàá. Màrúfù, dìde.
Yes sir.
Ẹ máa lọ.
Nǹkan ní yóò ní bàjẹ́ sà.
Madam, ẹ máa lọ, ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Mo mú ẹjọ́ ọkọ mi wá ni.
Kí lọkọ yín ṣe?
Láti bébí kó tó di pé mo bí ọmọ yìí, wọ́n ti ń jẹ́ message fún wa pé ká má gé irun ọmọ yìí. Ìgbà tó wá di bíi pé oṣù bíi 3 tèmi àti ẹ̀ jà, ó wá mú blade, ó wá fa àwọn ọmọ yìí. Àtìgbà náà lọmọ yẹn ti ń sick, ló ti ń rẹ̀. Mo wá ní kó bá mi kó irun ọmọ, kò kó irun ọmọ lẹ̀. Ìgbà tó wá di pé èmi àti ẹ̀ jà, tó di pé mo kó kúrò ní ọ̀dọ̀ yẹn pátápátá tí mo lọ sọ́dọ̀ àwọn mẹ́ẹ̀mí, ọmọ wa ń sick, mo wá pè pé kó wá pé kájọ tọ́jú ọmọ. Ó wá sọ fún mi pé tọ́mọ bá tó pé ọdún 2 lòun tó lè take care nǹkan kan ní orí ọmọ. Mo sọ̀rọ̀ pé ah, ọ̀rọ̀ ọmọ yìí kò yá, kó wá pé kájọ tọ́jú ọmọ. Ó wá sọ pé òun ò wá o, òun ò sí kíni, kò sá wà. Pàtó wá di bíi ijọ́ Monday tí a ti ná gbogbo owó tí mo ti ṣe ọgbẹ́ni tì ní orí ọmọ, mo sáà gbé ọmọ yìí lọ sí ọ̀dọ̀ mọ́mì ẹ̀ ní ilé lálẹ́. Mo gbé ọmọ yìí lẹ̀ fún wọn pé ọmọ yín nì, pé mo pe bàbá yẹn pé kó wá pé ká wá tọ́jú ọmọ, kò yọjú. Èmi sì ti kúrò ní ọ̀dọ̀ àwọn mẹ́mi, mo lọ sí ọ̀dọ̀ àbúrò wọn tó wà ṣáṣá, ibẹ̀ ni mò ń gbé. Gbà tí wọ́n fi délé padà, tí mọ̀mí fi délé, wọ́n ti bá mọ́mì ẹ̀ ní ilé, tí mọ́mì ẹ̀ bẹ̀rẹ̀ sí ń pariwo pé àwọn ò lè gba ọmọ, pé kí wọ́n wá gba ọmọ padà ní ọwọ́ àwọn o, pé kí wọ́n wá gba ọmọ padà ní ọwọ́ àwọn. Wọ́n sábà bẹ̀rẹ̀ sí ń fa wàhálà, èmi ò sì ní ọ̀dọ̀ wọn. Nígbà tí ó wá di àárọ̀ ọjọ́ kejì, mọ́mì wá pè mí pé ó ti wá, pé wọ́n kó àwọn tọ́ọ̀gì wá, pé wọ́n wá lu àwọn nílé, pé wọ́n fún àwọn ní blow ní ojú, wọ́n fi ọ̀bẹ ya àbúrò mi ní apá, wọ́n sì na daddy mi náà, tí wọ́n wọ́ daddy mi lẹ̀, tí gbogbo ara wọn báyìí tó bó. Mo sáré pé ah, gbogbo nǹkan báyìí kò a sá lọ sí police station. Bàtà dé police station, wọ́n sọ pé àwọn ò lè gbà Kó mọ̀ gbé ọmọ ọdún 1 àti oṣù 3 lọ, pé ó dìgbà tí ọmọ bá tó pé ọdún 8. Wọ́n á ní ká lọ sí hospital, pé ká lọ tọ́jú ọmọ yẹn. Bàtà dé hospital, wọ́n sọ pé ẹ̀jẹ̀, pé ká gba ẹ̀jẹ̀ fún ọmọ, ká sì ra omi. Mo wá pè, wọ́n sọ fún mi pé òun ò ní owó lọ́wọ́ tóun fi lè tọ́jú ọmọ. Mo wá wálé padà, mo tún wá pè é again, ó wá ní kí n mọ̀ pé nọ́mbà òun mọ́ láyéláyé. Mo fi wá sọ fún mi pé kí wọ́n já wá sí Àgídìgbo, pé kí wọ́n á fi ẹjọ́ rẹ̀ sùn.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ sà.
Ẹ sọ̀rọ̀, ẹ súnmọ́ máìkì yẹn dáadáa ni. Ẹ súnmọ́ dáadáa.
Ẹ kalẹ́ sà.
Ẹ káwọ́ kò lẹ́kẹ̀ẹ́.
Báyìí kọ́.
Ẹ má káwọ́ ságbọ̀n. Ẹ wà gbẹnu sí i dáadáa kán lè gbọ́ yín.
Kí gbogbo ọmọ Nàìjíríà lè gbọ́ mi dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kalẹ́ sà.
Ẹ ra sà. Orúkọ yín sà?
Orúkọ mi Muhammad Toyib.
Muhammad Toyib.
Yeah.
Kí lè fẹ́ fi wọn ọmọ ṣe?
Kò sí case nǹkan lórí ẹ̀ sà. Ẹ má bínú.
Ẹ̀ ń béèrè tèmi bí yín ni kẹ́ ẹ dáhùn.
Kò sí case lórí ẹ pé mo yá pé ní tí mo fẹ́ fi wọn ọmọ ṣe. Ṣé mi láǹfààní àti fáwọn ọmọ mi ni? Bọ̀ èmi ò ní nǹkan sọ lórí ìpẹ́ ní pé bó la sì jọ tọ́jú ọmọ lọ.
Ẹ̀dọ́ tòró ó ní ẹ máa gbọ́. Ṣé ẹ gbọ́ pé wọ́n ní kẹ́ má fa àrùn ọmọ, kẹ́ má fa?
Tí a bá ní ká máa go viral lórí ọ̀rọ̀ yìí.
Ẹ má go viral.
N tó máa wọlé sórí ẹ̀ máa pọ̀ gan. Bọ̀ ẹ jẹ́ ara bẹ́ẹ̀rì ẹ̀ báwọn pé ju pé bó la sì jọ tọ́jú ọmọ lọ.
Rárá. Ẹ dáhùn. Sẹ́yìn gbọ́ pé irun ọmọ kẹ́ ẹ máa fà wọ́n lọ jíṣẹ́, ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́?
Mi ò gbọ́.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ta ló jíṣẹ́ fún yín pé kẹ́ má fa irun ọmọ?
Prayer tí mo lọ, wọ́n jíṣẹ́ fún mi, mo sọ fún wa. Èmi àti wọn náà tún wá lọ prayer, wọ́n tún wá jíṣẹ́ fún èmi àti wọn náà.
Prayer bolẹ̀ lọ tán fi jíṣẹ́ fún yín?
Àwọn náà wọ́n gbé mi lọ sí prayer tí wọ́n ti jíṣẹ́ fún wa. Èmi ò mọ̀ bí àwọn náà wọ́n gbé mi kí prayer.
Mr. Ibrahim àbí?
Toyib.
Toyib.
Yeah.
Muhammed àbí?
Muhammad Toyib.
Muhammad Toyib. Ṣé rí àtúgbọ́dọ̀ kó kinní tán lẹ̀ ká tó máa pè yàn kan rùn.
Bẹ́ẹ̀ni.
Tá a fi ní padà wá mọ́, tá a sì fi lè yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà. Òun ni pé ká wú tí gbòǹgbò tí gbòǹgbò ni ká máa bẹ lórí. Ó lẹ́ gbóhùn lọ píríyà tí wọ́n ti jíṣẹ́ fún yín pé ẹ má farun ọmọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ kọ́. Ok. Now, ìgbà tẹ́ tọmọ síìkì, ẹ mọ̀ pé ó síìkì àbẹ́ ẹ̀ mọ̀?
Ẹ wò, bá a ṣe tọ́jú ọmọ ló bá mi.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ tó dé ìbáyẹ̀ mọ̀ bẹ́ẹ̀ tọ́jú ọmọ tẹ́lẹ̀ ni.
Ẹ̀mí kọ́ ni mo mẹ́jọ wá.
Ẹ ń gbà tẹ́ kó tó dòní, ẹ máa gbọ́ mi, kó tó dòní sẹ́ẹ̀ mọ̀ kọ́mọ yìí síìkì?
Ẹ ló mẹ́jọ wá sọ̀rọ̀ Sọ fún mi ní nǹkan kan gbọ́ lórí ẹ̀.
Ẹsẹ̀ ń gbọ́ báyìí kọ́mọ síìkì lálẹ́ yìí. Ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ kọ́mọ síìkì ni.
Sọ fún mi ní nǹkan gbọ́ lórí ẹ̀ ni. Ẹ̀bùn ló jókòó, èkú ló ń parọ́ mọ́ náà.
Ń gbọ́.
Daddy, kó tó di pé àwa bíbí, kó tó di pé mi àti ẹ̀kọ́ ra wa gan, mo sọ fún pọ́nmọ́ síìkì. Tí owó tó mú ọmọ yẹn lórí tí mo gbé lọ sí hospital tí wọ́n ní kí lọ́ọ́ la owó orí ọmọ yẹn pé ìgbà náà ló síìkì, tó bá wù lónìí ní ó sanra lọ́la. Kó tó di pé mi àti ẹ̀wájà finally tí mo fi wá kó lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀mí tó fi wá gbẹ tán tó pé kò sẹ̀ sanra mọ́. Mo sì wá pè, ó sọ fún mi pé ká lọ́dọ̀ ṣéwù kan. Bàtà lọ́dọ̀ ṣéwù yẹn, ṣéwù sọ pé a máa ra àwọn oríṣiríṣi nǹkan. Bàtà àti débẹ̀ tá a kú òmẹ̀, èmi àti ẹ̀ ó dé títì ló fún mi níwèé pé ìwé nǹkan tí wọ́n ní kára ni àtijọ́ àtijọ́ náà èmi àti ẹ̀dá ti rí mọ́ àti ríra wa mọ́.
Òun ló fún yín níwèé?
Bẹ́ẹ̀ ni, ń pé nǹkan tí wọ́n ní kára lélẹ́yìí.
Ẹ dáhùn sí ní tó sọ.
Ọlọ́run ìjọ bàjẹ́.
Bẹ́ẹ̀ bàjẹ́.
Ah, tó lẹ́yìn àgbà tí bá wà ń bẹ ìjọba jó tó.
Táwa.
Mo ní táwọn àgbà tó bá wà ń bẹ tán bá jó tó.
Àwọn àgbà wo? Táwọn kan wà ń di ọ̀rọ̀ ọmọ yín ni.
Ọlọ́run náà lọ́ba tí ń tún ayé ẹ̀dá ṣe.
Ẹ gbẹ́nu sí máìkì, ẹ sọ̀rọ̀.
Ẹ ọmọ Nàìjíríà náà ti gbọ́ nǹkan tí mò ń sọ báyìí.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ó ṣẹlẹ̀ báyìí ni wípé tí n bá sọ pé mi gbọ́ pé ọmọ yẹn pé ó sick, irọ́ ni mo pa. Torí Bíbélì sọ pé gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni. Tí n bá ní pé mi gbọ́ nǹkan ipò ọmọ yẹn sick,
Ṣé ẹ jọ lọ ọ̀dọ̀ ṣéwù kan tẹ́ ẹ sọ kán fún yín níwèé, àbẹ́ ẹ jọ lọ?
Níjọ́ tí wàhálà yìí ti ń build bọ̀, ó bẹ̀rẹ̀ nínú oṣù kẹfà on the 1 ni wàhálà yẹn ti ń build bọ̀ díẹ̀díẹ̀ bọ̀. So wà a ṣáà yanjú ọ̀rọ̀ yẹn ní abẹ́lẹ̀. Kí ló sì fà tó mọ fi sick ni pé níjọ́ Wednesday tá a dé bí yìí, mo wà mí sẹ́jọ́ náà ni mo rí kọ́, mo wà mí sẹ́jọ́ náà ni mo rí kọ́ rẹ̀. A lọ sí station níjọ́ torí ẹjọ́ yẹn ti wà ní station tẹ́lẹ̀tẹ́lẹ̀ níjọ́ Monday. So wọ́n sáà ní pé ká kọ́kọ́ lọ tọ́jú ọmọ yẹn náà ní general. So bá ṣe dé general, ká tó rí doctor, ó pẹ́. Nígbà tí wọ́n ṣàkó gbogbo ohun tí a ṣe fún wa, wọ́n ní a kọ́ lọ ṣe test fọmọ yẹn. Nígbà tá a rí test náà kọ 6,500. A padà sí police station, mo dá 4,000 lẹ́ni nírọ̀lẹ́ ọjọ́ náà. Nígbà tó dijọ́, ó lóun máa fi 2,500 kún lápò ara òun. Níwájú àwọn ọlọ́pàá ló ti ń sọ báyẹn. Ó sì di ọjọ́ kejì, ó rẹ̀ pé òun ò rí owó 1,000 ní òun rí o. Ọ̀dà náà mo dẹ̀ send ₦1,600 fún pé kó lọ fi ₦100 yẹn gba 1,500 yẹn jáde yẹn báyẹn. So ó sì lọ, ó sì pè mí pé àwọn ti parí ẹ̀. Kí ló ń ṣe ọmọ yẹn? Wọ́n ní yóò gba ẹ̀jẹ̀. Ó dáa náà, èló ni wọ́n pe owó yẹn? Ó ní ₦26,000. 26, èso tó pọ̀. Èló gẹ́gẹ́ ìwọ tó jẹ́ ìyá ọmọ, èló wọn gan ló ní nípamọ́ lọ́wọ́? Ó ní má bẹ́ẹ̀ sọ̀rọ̀ òṣì o, kì má bẹ́ẹ̀ sọ̀rọ̀ yá o, kì má bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ò lọ nǹkan kan lójú fóònù báyìí. Sẹ́mi náà ni òun bá inú mo sáà fi bínú yẹn kọ́ tì í fóònù. Nígbà tí màá tún padà pè fúnra mi lẹ́lẹ́ẹ̀kejì, rọ́bì sọ̀rọ̀ ní sọ fún mi lórí má pè fẹ̀kan, má pè nọ́mbà mi. Tó bá fẹ́ lọ gbé ọmọ fún ìyá mi, fẹ̀kan lọ drop ẹ̀ lẹ̀ fún wọn. So ó dẹ̀ lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ẹbí mi, ó sì lè explain fún wọn. Wọ́n á ní pé kó ní sùúrù di alẹ́ kí n fi dé. Tó ní àwọn sì sọ pé a mọ̀ bí a ṣe ṣe ìpẹ̀yìndà ẹ̀ tó fi lè ní sùúrù dálẹ́ yẹn. Mo ó sì di ó yá bí around 5, mo rí kó Àgídìgbò ẹ̀ ló láti Àgídìgbò ní à Báràkà àti mọ́mí rẹ̀, wọ́n wá sí Àgídìgbò, wọ́n mú report mi wá. Kódà mo sì kọ́kọ́ ya pé mi ní wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sì padà wá nírọ̀lẹ́ ọjọ́ náà. Mo ti bá mẹ́mi ní ibí yìí. Wọ́n sì Aláàjì sì béèrè lọ́wọ́ wa pé kí ló ṣẹlẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún wọn ní kúnkún, báyìí ká báyìí ká òdì nǹkan báyìí nǹkan báyìí ni ló ń ṣe láàrin èmi àti ẹ̀. Àṣàrà yìí wọ orí prógámù ní alẹ́ ọjọ́ bọ̀ kí wọ́n á tó kú òǹbí yìí ní alẹ́ ọjọ́ yẹn. Mo rẹ̀ pé tó bá ti fẹ́ máa lọ o, àbí tó bá dé, ó lóun wá fóònù kó fóònù òun ti sọnù nígbà tó wá sí ibí yìí. Ó dára, tó bá ti délé, wá fún mọ́mì rẹ̀ kó o kú mọ nọ́mbà mi lórí. Tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ mi ní pàjáwìrì, o mọ nọ́mbà o onífóònù o mọ nọ́mbà tí wàá pè mí sí lórí fóònù yẹn. Gba fún mọ́mì rẹ̀ kó o fi pe nọ́mbà mi láì jẹ́ kí mi àti ẹjọ́ sọ pé bó la ṣe tọ́jú, pé bó la ṣe tọ́jú ọmọ yìí báyẹn ṣá. Àtijọ́ táyé táyé àtijọ́ pín yà ń bí àtijọ́ wẹ́ẹ̀sì tí mo ti kú, òrùjọ́ tọ́ọ̀sì tí mo ti kú ń bí yìí, òun láti rí àmọ́ last. So mo lè try láti communicate àwọn ẹ̀gbọ́n mi tó wà ní around ọ̀dọ̀ rẹ̀. Mo dẹ̀ pè wọ́n pé ṣé bá ń rí ìyá alágbájá? Wọn ní ìyá alágbájá ò tí wá sí area àbí tí àwọn wà nǹkan kan báyẹn. So mo dẹ̀ expect pé yóò pè mí, yóò pè mí, yóò pè mí, yóò pè mí. Nígbà tí n sì rí kọ́ rẹ̀, mo wẹ́ yóò yá pàdé wa, ó tún di ibi nìyẹn o. Ó ní mo tún fi padà síbí lálẹ́ yìí.
Ẹ ṣeun. Yes, ṣé pé ẹ ní tẹ́ fẹ́ sọ ọ́nú tẹ́ fi kọ́kọ́ sọ fún wa pé kákẹ́ ṣe ń ta sí náà dáná, ẹ fẹ́ yàn wá jẹ tẹ́lẹ̀ ni àbí?
Ara Ọlọ́run fẹ́ yàn jẹ.
Ẹ mọ̀ pé Ọlọ́run fẹ́ jẹ́ nígbà tá a bí yín pé sẹ́ ẹ mọ̀ para ọmọ yín ò yá tẹ́ ní kásá tọ́jú ẹ̀ náà ni. Ibẹ̀ ń lẹ bí sákọ̀ bí yín nù.
Ara.
Ẹ ti níyàwó mi tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Mr.
Toyib.
Toyib, mo bí yín lẹ́ẹ̀kan, obìnrin yìí sọ̀rọ̀ ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí wọ́n bá sọ fún yàn tẹ́lẹ̀, tí yàn bá dẹ́jà rẹ̀, ó ṣeé ṣe kí ó máa dọmọ láàmú. Mo bí yín lẹ́ẹ̀kan pé kí ló tẹ ẹ fárun, kí ni kan ẹni ọlọ́fà ọlọ́fà, ṣùgbọ́n àwọn tó bá yín sọ̀rọ̀ ń ta Ẹ mọ̀ pé ẹ sọ fún wọn pé ẹ mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n ní ẹ má wọ́n sọ fún yín o.
No.
Ó sì ní àwọn ibi tẹ́ ẹ jọ lọ, ẹ̀yìn àti ẹ̀ náà tẹ́ ẹ jọ lọ, tẹ́ ẹ ń sọ nísìnyí bí ẹni pé ẹ gbọ́ pé ó re ọmọ. Mo sọ fún yín, mo bí ńlẹ̀ kan pé ọ̀dọ̀ bàbá tẹ́ ẹ lọ, bàbá tẹ́ ẹ lọ tí wọ́n ní ẹ̀sìn kan ẹ̀sìn kan báyìí tán fi ìwé lé yín lọ́wọ́, tẹ́ ẹ̀sìn kankan lórí ẹ̀, ẹ ní ẹ gbọ́ tẹ́lẹ̀.
Ṣé kí n sọ̀rọ̀ lọ́bẹ̀?
Sáwàlẹ̀ ń bájà ni.
Mi ì bá ń jà, ṣé kí n sọ̀rọ̀ lọ́bẹ̀?
Sẹ́ni tẹ́ fẹ́ sọ lórí ẹ̀ ni.
Mo ní tí mo fẹ́ sọ lórí ẹ̀.
Ẹ̀ẹ́n, ṣé pé ẹ ní?
Mo ní nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀.
Tẹ́ bá ní, ẹ sọ.
Nígbà tí àdìpá tó lọ tí ó rí ọmọ yìí, so ó rí ẹ̀ pè mí, èmi ni mi kì í wà straight forward. In tó bá fẹ́ ṣe nínú opinion rẹ̀, mo máa ń fẹ́ tẹ̀lé.
Ẹ̀yin ò kí ń wà straight forward.
Ẹ má ṣì mí gbọ́ o.
Àyẹ̀mí ẹ má sì sọ.
Àṣírí ó ta sí sọ.
Ẹ sọ pé ẹ kì í wà straight forward, mo fi wá tún yín bí.
Mo wà straight forward, sáré, sorry. So in tó bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí ni ó jẹ́ mọ̀. Mo ní ṣèwò tèmi lọ́tọ̀, òun náà dẹ̀ ní tiẹ̀, ọmọ ogun ṣẹ́ ni, ọmọ lánàá ṣẹlẹ̀ mi so ti yẹn báyẹn bọ̀. Jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ṣéwù rẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ náà ló fi ẹ̀sẹ̀ ara ẹ̀ rìn lọ́bẹ̀. A sì jọ lọ sọ́dọ̀ ṣéwù yẹn. Nígbà tá a sì débẹ̀, a sì kẹjọ, a sì rò fún wọn báyìí ká báyìí ká òdì nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣe ọmọ yìí. Ok, ẹni pé ká lọ ra nǹkan báyìí, ká lọ ra nǹkan báyìí, kò sí wàhálà. Wọ́n ṣáà kọ́, mo ṣáà nìkan kọ́ kíní ẹ̀ wá fún mi. Nígbà tá a wá kù ní ibi ibẹ̀ tán, ó lóun lọ sí mọ́níyà kóun fẹ́ lọ ṣe SIM card mọ́ mi, òun pé òun ò mọ bóun ṣe bó ṣe block SIM card yẹn. Ní à SIM card yìí, wọ́n máa rí ẹni tó ní SIM card yìí àti NIN yìí tí wọ́n fi open SIM card yìí padà o. Ìwọ̀n bẹ́ẹ̀ pọ̀ tí mo nínú machine yìí, má jẹ́ fi gbé yàrá máa fi ṣe olójà ọjà mi jẹ́jẹ́ jẹ́jẹ́ mi. Inú yẹn ṣáà bí lọ sí mọ́ nígbà tá a ṣáà di mọ́níyà, wọn ò rí kíní yẹn ṣe. Mo ṣáà kò sí kó wọn, mo ṣáà lọ dá padà sí ilé. Mo ṣáà fẹ́ gbé dé sẹ́ńtọ̀ ọ̀dọ̀ wọn nírọ̀lẹ́ ọjọ́ náà. Ó dẹ̀ ń fìbínú lọ. Mo dẹ̀ pé báràkà báràkà, mo pè tó ẹ̀ẹ̀mẹ́ta. Nígbà tí mo rí pé ìbínú ń bẹ ní ara rẹ̀, pé tínú ẹ̀ bá ti túká, ó máa mú fóònù, ó máa fi pè mí pé bo ni mo wà, nǹkan nǹkan báyìí tèmi kàkún nìyẹn. Ó sì lọ láti jọ́nà, kò dẹ̀ pè mí. Ó wá di níjọ́ kejì, kò bá mi sọ nǹkan pé òun lọ sí Akínyẹlé, pé ó yá pé ó fẹ́ lọ ṣiṣẹ́ ní Akínyẹlé. Àjọsọ nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ rárá rárá. Nírọ̀lẹ́ ọjọ́ tá a jọ pín yàrá tó fi lọlé, tó fi bínú lọlé wọn, tí mo fi rò pé yá pé inú ló ń bi lọ́wọ́ ní. Mo dẹ̀ pè ọ́ níjọ́ kejì yẹn tó ń lọ Akínyẹlé, ògbọ́mọlẹ̀ sọ́dọ̀ mọ́mí rẹ̀. Àwọn kan ibo ló ń lọ? Olóhùn lọ Akínyẹlé pé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ nǹkan kan. Kí ló dé? Ṣáà ti jọ sọ̀rọ̀ tán ní nǹkan kan báyìí. Ó ṣáà fàrígá bóun ṣáà. Mo dẹ̀ yọ̀ǹda rẹ̀. Ó yí ijọ́ kejì, ijọ́ kẹta rẹ̀ tí mo tún wá padà wá di gbà yẹn, mi àti ẹ̀ ó ti wà lọ́dọ̀ mọ́mí rẹ̀. Ó ṣàjọ kẹta, mo ṣáà padà rí, mo ṣáà dàdúró pé aláyé, kí ló ń ṣe nǹkan kan báyẹn? Ló bá ní láyé láyé mi tí ń fi kú, kí n má pe nọ́mbà òun mọ́, kí n má pe nọ́mbà ìjọ ojú ẹsẹ̀ náà. Bóyá sọ kí n má pe nọ́mbà òun mọ́, mo sì dídì nọ́mbà ẹ̀ kó lójú fún mi, mo sì ní nọ́mbà daddy àti mummy rẹ̀ kó lójú fún mi.
Ẹ delete ẹ.
Lójú ẹsẹ̀. Onírìn tó bá wu òun lòun lè rìn, kò sẹ́ni kan bẹ àárín mi àti ẹ̀ náà ni o. Onírìn tó bá ti wu òun, òun lè rìn, tèbóun ti wà lọ́dọ̀ àwọn parent òun. So fine, mo dẹ̀ ní fine wíwá látijọ́ náà látijọ́ ta síra wa mọ́.
Ok, ṣé àkọ́bí tiẹ̀ nìyẹn fún yín?
Bẹ́ẹ̀ ni.
Gbà tẹ hospital tẹ wá lọ tí wọ́n ní kọ́mọ gba ẹ̀jẹ̀, dìsín náà kò tí ì gba ẹ̀jẹ̀ yẹn o?
Kò sí gbẹ̀jẹ̀.
Ṣé tàì lówó lọ́wọ́ ni àbí kí ló fà á?
Ah, básìkò ìṣeré ni. So àwọn ẹlẹ́yìn tó yẹ pé àdẹ̀ tí ìríra àti mo ti sọ pé kó pè mí pé kó jẹ́ àmọ́ bá àṣejọ mi ì rí kọ́ rẹ̀ rárá rárá tó fi dì sin yìí, mi ì rí kọ́ rẹ̀.
Because ọmọ táwa ń wò yìí, ó ti kìkì egun lásán ni, kìkì egun ni. Ọmọ tí bí kò sẹ́jẹ̀ lára ọmọ yín lóòótọ́ o. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ sà?
Bẹ́ẹ̀ni.
Ẹ sà, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Òun náà ní gbèmí o.
Sẹ́yìn gbàtẹ́ gbà ọlẹ́rọ̀ ọmọ yẹn last?
Maybe njọ Wednesday tá a wá bí yìí.
Gbàtẹ́ wá rí, tẹ́ ẹ rí lọ́wọ́ ẹ̀, kí lẹ ìgbésẹ̀ wo lẹ gbé níjọ́ Wednesday tẹ́ ẹ rí gan?
Ẹ alẹ́ mo fi débì yìí, ah, lẹ́yìn ìgbà tí mo kú omi tán, mo ní kó pè mí, kó mi ìdẹ̀rí kọ́ rẹ̀.
Mi ì sì mọ ibi tó lẹ́yìn ọ̀dọ̀ ya ẹnìkan mo mọ̀, mi ì sì mọ ibi tó ń gbénu sásá.
Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá pa olóde ọmọ, ẹlẹ́dàá rẹ̀ ò ní dáríjì yẹn méjèèjì o.
So ó dẹ̀ ti gbọ́mú lẹ́nu ẹ̀ before kó tó pọ́ ọmọ ọdún kan. Èbó ó ṣe pọ̀ ọmọ ọdún kan àtòṣù tó sì bá pa yín sí ló Ọmọ ọdún kan àtòṣù 2 ni.
Kí ló tó gbọ́mú lẹ́nu rẹ̀?
Daddy, ìgbà tí mo gòkè ni mo gbọ́mú lẹ́nu rẹ̀.
Òkè bo?
Ìgbà tí mo lórí òkè ni wọ́n gbọ́mú lẹ́nu ẹ̀.
Òun lórí òkè nínú ìjọ yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé ìjọ tí wọ́n dákọ̀ yín lẹ́ẹ̀ náà ni tí wọ́n dákọ̀ lẹ́ẹ̀kan pé?
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ ló ti gorí òkè. Oṣù mẹ́rin lọmọ ń wà ńgbà yẹn?
Níjọ́ tí mo sì sọ̀kalẹ̀ náà ló pé ọdún kan, 7 days náà mo lọ.
Ó lọ òkè 7 days. Wàhálà dé o. Bọ́ kó tó kẹ́ tó lọ rí òkè yẹn, lára ọmọ yẹn ò ti yá o.
Bẹ́ẹ̀ni.
Kí wàá lẹ̀mí sọ fún yín? Ẹ wọn jíṣẹ́ ọmọ yín fún yín lórí òkè àbẹ́ ẹ pàtẹ bọ́lẹ̀? Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ mi bá ń jíṣẹ́, ṣé ẹ jíṣẹ́ ọmọ yín? Wọn rán yín sọmọ yín àbí? Ọlọ́run máa ṣàánú wa nínú ìlú tá a wà yìí o. Tàwọn ẹ̀sìn oríṣiríṣi tó ṣáà ti ẹ̀pọ̀ nú ayé ẹ tó àwọn kálukú ló lè ṣe. Ṣùgbọ́n ẹ ti fi ẹ lówó hospital lọ́wọ́ ni o.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Mi hairdresser ni mo ń ṣe tẹ́lẹ̀. Ìgbà tí mi sì tí ṣe freedom ni mo ṣe iṣẹ́ ọlọ́mọdọ̀.
Ẹ ṣàyẹ̀, kí lẹ̀ ń ṣe?
Organizer ni.
Fọ̀gá.
Yeah.
Àwọn ẹbí yín, àwọn ẹbí ẹ̀yin méjì sábà pa ara ọmọ yẹn ò yá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ń wo ọmọ yẹn ràn, ọmọ tí yẹ kó lọ gbẹ̀jẹ̀. Àtìgbà ó lé ẹ̀kẹ́ ti lọ gbẹ̀jẹ̀?
Níjọ́ Monday náà ni, níjọ́ Tuesday ni wọ́n sọ fún wa pé ká wá gba ìjẹ́, pé ká wá owó.
Tuesday ìjẹjẹ àbí?
Tuesday ọ̀sẹ̀ yìí.
Ìjẹrin.
Bẹ́ẹ̀ni.
Ni wọ́n ní kẹ́ wá gbẹ̀jẹ̀. Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín ni o. Ọmọ mi ò ní tó bá nǹkan tí ó ti padà. Ọmọ yẹn bí kò sẹ́jẹ̀ lára ẹ̀, kò tó oúnjẹ gidi jẹ. Ọmọ ọdún mélòó lọmọ?
Ọdún kan àtòṣù 2.
Lọmọ yìí.
Tóṣù ìbá parí máa pọ́nú kan àtòṣù 2.
Wọ́n máa ṣe o, Nàìjíríà ṣáá. Hospital bo lẹ gbé lọ?
Council Mọ́níyà.
Mọ́níyà, ibẹ̀ lọ́ọ́ ti ní kẹ́ wá gbẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Well, because àtàwà wo tọ̀dọ̀ tiyín, wàláì, mi ò mọ irú àwọn ẹbí yín o. Ẹ̀yin méjèèjì fúnra yín náà ẹ̀ tó kan ẹ̀ yóra yín, ẹ̀ tẹ́ ẹ̀ mírí ẹ̀ tó kan ni o, ẹ̀ tó ẹ̀yìn mi.
Lásìkò bàbá yìí.
Àsìkò bàbá.
La wa.
Àsìkò bàbá lẹ́wà. Kí ló kan lọ́hùn pẹ̀lú àsìkò bàbá lẹ́wà? Kí ló kan ọmọ tẹ́ bí pẹ̀lú àsìkò bàbá lẹ́wà?
Kò sí nǹkan tó kàn.
Ẹ sì lọ ṣiṣẹ́ àgbàṣe láti tọ́jú ọmọ.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ lọmọ jókòó sọ́hun.
Ẹ sì lọ ṣiṣẹ́ àgbàṣe tẹ́ fi tọ́jú ọmọ. Ebi second wife yín nù?
Bẹ́ẹ̀ni.
Ìyá first wife ńkọ́?
Ó wà ní.
Àsìkò bàbá, ẹ sì lè fẹ́yàwó méjì.
Àánú ọmọ tó ń sọ, ọmọ tí ń bẹ lọ́wọ́ ẹ̀ gan, inú oṣù kan náà mo jọ bí wọn.
Àti
Ọmọ tí ń bẹ lọ́wọ́ tó bí yìí Àti tìyálé, inú oṣù kan náà mo jọ bí wọn.
àti ìyálé. Ẹ sì mọ̀ pásìkò bàbá ni.
Tó bọ́lọ̀ ń ṣe tó nù.
Ẹ inú Ọlọ́run rárá o.
Bọ́lọ̀ ń ṣe tó ní.
Rárá, fúnra yín lẹ̀ ń tó nǹkan ara yín bẹ́ẹ̀ ṣe. Ẹ mọ̀ pásìkò bàbá ni, ẹ lè fẹ́yàwó méjì, ṣùgbọ́n àsìkò bàbá dé, bùkátà, àsìkò bàbá ni, bùkátà ọmọ dé. Ẹ wá ṣe sọ pé àsìkò bàbá ni. Ẹ ṣe dúró lẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́, kẹ́ ẹ dúró jẹ́jẹ́ pé àsìkò bàbá yìí o, jẹ́ ń dúró ní bó ṣe yẹ kí n ṣe o.
Ẹni àwí fún abàjọ gbọ́ lọ́rọ̀. I know my blame.
You know your.
Mo mọ blame mi. Mo ní ẹni tá a bá wí fún ọbàjọ́ gbọ́ ni.
Bó lẹ ṣe wá fẹ́ tọ́jú ọmọ báyìí?
Mo fẹ́ bẹ ọmọ Nàìjíríà náà ni tí
Kí ni ọmọ Nàìjíríà ló bá yín bímọ ni, àbí ẹ kíta ní kẹ́ wá tọrọ bára lórí rédíò ni? Ọmọ Nàìjíríà ló bá yín bímọ. Gbà tẹ́ ń bímọ, ẹ sọ pé ọmọ Nàìjíríà. Ẹ má gbé yẹn wá o, ẹ má gbé yẹn wá rárá. Rárá, ẹ má gbé yẹn wá. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà. Máa yín sọ pé gbàtẹ́ gbọ́mọ lọ sọ́dọ̀ àwọn òbí yín, sọ́dọ̀ òbí rẹ̀, wọ́n ní ẹ ṣe sùúrù kó dalẹ̀ káwọn ọmọ bọ́tà fẹ́ ṣe. Kí ló tẹ̀ ẹ ṣe sùúrù?
Rárá o, mọ́mì tí ó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wa ní fámìlì tiwọn. Àwọn wọn sọ fún mi pé tí nígbà tí mo dé láti hospital, tí ara ọmọ yẹn tó ń gbóná, ó pé kò lè jẹ́ anything, tójú ẹ ti funfun tán. Mo wá sọ fún wọn, wọ́n wá sọ fún mi pé kí n jẹ́ kó di alẹ́, táwọn bá lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n eléyìí, káwọn bá lọ bá sọ̀rọ̀, káwọn tó mọ gbèsè tí àwọn gbé. Mo wá ní ọmọ tó ti funfun tán báyìí pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí ọmọ yìí, ọlọ́mọjà rí laburú. Mo sáà ni mo fi sọ pé mò ń gbé ọmọ yìí bọ̀. Bàtà àti débi bí náà tí wọ́n pe nọ́mbà wọn, wọ́n sọ pé òun retí kọ́ ọmọ yẹn kú ni.
Táwọn sọ bẹ́ẹ̀?
Ẹni tó sọ bẹ́ẹ̀ nù.
Ẹ gbọ́.
Ìgbà tí wọ́n pe nọ́mbà mi.
Ẹ̀sùn ẹgbẹ́nu sí, ẹgbẹ́nu sí ọ̀nà ẹ̀wọ̀, ẹnu yín jìnnà sí máìkì hàn. Ẹ̀yin náà ṣàfẹ́ kọ́ ọmọ Nàìjíríà gbọ́ yín.
Àá, kí ló dé?
Ẹgbẹ́nu sí dáadáa.
Ìgbà tí wọ́n pe nọ́mbà mi, ó ṣókì mi bákan bákan pé à pé àgídìgbò, kí ni business mo bá wọn ní láì ṣe wọ́n ní wá síbí, wá bá wọn pọ̀ táyà àbí wá bá wọn rà táyà. So wọ́n dẹ̀ ní Báràkà àti mọ́mí rẹ̀ ló gbé ẹjọ́ mi wá pé ọmọ tí ń bẹ lọ́wọ́ wọn. Mo ní à, ọmọ tí ń bẹ lọ́wọ́ wọn, mo sì ní mò ń bọ̀ o. Mo kọ́kọ́ fárígá pé ó sì lè mú ẹjọ́ mi lọ bẹ̀ èmi tí mo ní ọ̀ ò tí ì pè mí gan pé à lágbájá òun lọ síbi báyìí o. Kí ló dé tó lè ní ìgbà táwọn tó jẹ́ èèyàn mi ti bọ́ sọ pé kó ní sùúrù, kí ló mú ẹ tó lè ní sùúrù?
Ok, ẹ máa rí àní ọ̀ya, bó la ti fẹ́ tọ́jú ọmọ yẹn?
Ọlọ́run bá tọ́jú.
Ẹ súnmọ́.
Ọlọ́run bá tọ́jú àṣà gbogbo pátá, Ọlọ́run bá ní àṣà bọ́ bẹ́ẹ̀.
Bọ̀.
Àṣàjọ bí ni, àjọ bí ni.
Ẹjọ́ tọ́
ẹ àjọ tọ́ ni, igi kan ò lè dájú ṣe.
Ṣùgbọ́n ẹ mọ̀ pé ojúṣe yín láti tọ́jú ẹ̀.
Mi ò sọ pé kì í ṣe ojúṣe mi, bọ́ àjọ bí ni.
Ẹjọ́ bí ni, ṣùgbọ́n ẹ mọ̀ pé ojúṣe yín ni, responsibility ọmọ orí bàbá ni.
Mo mọ̀ pé ẹ àjọ yín tó wá délé yìí, àjọ gbé.
Bí ìlú ṣe wà, bí ìlú ṣe rí.
Ẹ bó ṣe rí yà.
Fine. Ẹ bí ìlú ṣe wá rí, bó la ṣe fẹ́, because ọmọ yìí ó yẹ tẹ́ ẹ bá ti kúrò ń bí the best ọ̀la báyìí, kọ́lọ́run ó sọ wá jùlọ ọ̀la tọ́la bá ti mọ́ báyìí, tílẹ̀ ọ̀la bá ti mọ́ báyìí, kó lọ gba, kó lọ fún ìtọ́jú yẹn, proper treatment, kó sì gba ẹ̀jẹ̀, kó kò sẹ́jẹ̀ kan lára ọmọ ọmọ o. Kí lẹ fẹ́ ṣe lórí ẹ̀ báyìí? Pé ọ̀la tílẹ̀ bá mọ́ báyìí, kó máa lọ sí hospital ni. Kí lẹ fẹ́ ṣe lórí yìí? Àbẹ́ẹ̀tù dájọ́ sí i ni?
Owó yìí náà ni, owó yìí ni àbí ibi
Owó lẹ̀ ní, ṣùgbọ́n ẹlẹ́jẹ̀ lọ́rùn.
Tó bá yẹ kí mo tó bá lè kí ó yá kí n donate ẹ̀jẹ̀ tèmi fún, mo lè fún ẹ bọ́ ọmọ mi ni. Tó bá yẹ kí n donate ẹ̀jẹ̀ mi fún, mo lè donate ẹ̀ fún.
Donate, ẹ máa ẹ donate rẹ̀, bó lẹ́ ti donate rẹ̀ fún?
Àbí wọ́n gbà rárá mi ni?
Ẹ má donate, ẹ donate ni o.
Ah, ok, mo ti ṣe mistake, sorry.
Ẹ kí ni ti bá yín. Ah, well, trust ṣe rí àìlówó lọ́wọ́ ni ẹ fi padà rún mọ́ bí a torí pé wọ́n gé irun orí ẹ̀, ó di pé bóyá ó fi nǹkan tó wọ́n sọ pé ẹ sọ pé ọlọ́dún gbòbá pọ́dún 2 lẹ́tọ̀ kun orí ẹ̀ lẹ̀, àbí?
No, mi ò sọ pé tó bá pọ́dún 2 o.
Ó ní tó bá pọ́dún 2 lòun tó mọ̀ sí nǹkan lórí rẹ̀.
Ok, ló tó máa ṣe nǹkan lórí ẹ̀. Kí lè tẹ sọ báwọn?
Ẹni tó bímọ, ó sọ pé òun lè dọmọ tọ́, ó lè dátọ́ ló ṣe kúrò nílé mi.
Wá Túndé, ohun ibi hospital mọ́níyà ni, fine. Ọmọ àwa ó because àní tí yín ìtẹ́ bá kàn ń ṣe bẹ́ẹ̀ tí ń ṣe aláì Ọmọ lè padà di nǹkan mímọ́ yín lọ́wọ́. Ṣùgbọ́n láti lọ́dọ̀ tiwa níbí báyìí, 20 kilo ní kẹ́ ẹ mú wá.
26.
26,000. Tíyàn bá wo tiyín tẹ̀yìn méjèèjì, aláì tó bá pẹ́ ẹ̀yin méjèèjì nìkan ń ṣe.
Olóòtú, ní sùúrù.
Ẹ́?
Àánú.
Ó yẹ sọ̀rọ̀.
Nígbà tí ó ń sọ̀rọ̀ níjẹta, ebi ó ń dákọ̀ ₦150,000 ló ń dákọ̀ fún alájí níjẹta.
Ń gbọ́.
Ìgbà tí wọ́n sọ pé ọmọ pé ó máa gba ẹ̀jẹ̀, èmi wá sọ pé tí ọmọ bá gba ẹ̀jẹ̀, kò sàlẹ̀ gbẹ̀jẹ̀ lásán, ó máa gba omi, bẹ́ẹ̀ náà ló máa ra oògùn àti owó bẹ́ẹ̀dì tí wọ́n máa dá dúró pé ó máa fi máa sùn, torí wọ́n sọ pé kò ní lọ lé hospital ló máa wà tó máa fi gba gbogbo nǹkan tí ó máa gbà tán. Òun ló jẹ́ kémi sọ bẹ́ẹ̀ fún alájí nígbà tí alájí máa wá sọ̀rọ̀.
Ló fi sí ipò.
Bẹ́ẹ̀ ni.
Aláṣepọ̀ ó gbà wá dákọ̀ 150,000, èló ni wọ́n ní bẹ̀?
Mi ní kankan.
O ní nǹkan kan bẹ̀, o sì dákọ̀, ó mọ̀ pé dákọ̀ 150,000 yẹn gan, tó bá yẹ pé o ti kọ́kọ́ lé sẹ́yìn náà, níbo ní ti bẹ̀rẹ̀, o sì ní nǹkan kan bẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà, ó yẹ dákọ̀ 150,000 yẹn, tó bá pọ̀rọ̀ ọmọ ń jẹ yín lógún, ó yá ní ìṣó ẹ tiẹ̀ bẹ̀rẹ̀ láti ibì kan, ẹ bẹ̀rẹ̀ láti ibì kan. Ṣùgbọ́n òdodo bẹ̀ ni wípé lódodo owó ẹ̀jẹ̀ lásán ni wọ́n sọ ohun, yóò gba gbogbo ẹ̀, yóò gbomi, yóò jẹun, yóò ṣe kinní, because bó bá gbẹ̀jẹ̀ náà, bẹ́ẹ̀ bá róúnjẹ gidi jẹ, kò lè kò sí.
Kò dákọ̀ pé yóò gba omi, n tó mẹ́ńsọ̀ fẹ́mi òní mo mẹ́ńsọ̀ yẹn.
Wẹ́ ẹ jẹ́ ẹ má ṣe yọnu now, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Ntí ntáwà ó ṣe òun ni pé láàárọ̀ ọ̀la ẹ lọ sí hospital yẹn, 26,000 ni wọ́n pè fún yín, ṣùgbọ́n pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, àwa ó fún yín ní 30,000. Ṣé ẹ lákàntì nọ́mbà mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ̀yin lẹ́gbàá? Ọ̀ya, ṣebí ṣé àkáǹtì yìí ni ká send ẹ̀ sí?
Ẹ send ẹ sí.
Tàbá ti wá fún un báwọn, ẹ̀yin ò ní ṣe yẹn kan mọ́, torí owó tí ọ̀nà jù bá ń lọ o.
Máa fún 10,000 sí.
Lẹ́yìn 10,000 ó bá tán.
No, no.
Kẹ́ ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀. Ẹ jọ lọ hospital yẹn ni o, àbẹ́ẹ̀ ní lọ?
Kí n tó máa jáde lọ, máa yọjú sí i.
Tó bá tún lé ẹ tún fẹ́ mú nǹkan kan wá, ẹ tún bá wọn fi kún, ẹ tún bá wọn fi kún. Ẹ ti gbọ́, because ẹ bí ọmọ tẹ́ ẹ bí pọ̀ ní omi mọ́ o, ìyẹn tó bá bí ọmọ tẹ́ ẹ bí pọ̀ ní o, ṣùgbọ́n òdodo bẹ̀ wàláì ẹni sọ ó yá. A dúpẹ́ fọlọ́run. Ẹ látọ̀yọ̀ ọ̀dọ̀ tí wàá báyìí sọ 30,000 àti send ẹ̀ sàkáǹtì yín, èyí tí ẹ fi lẹ̀ ń ẹ ò gbà ó lẹ́ fún wọn 10,000.
Máa fún lọ́la.
Láàárọ̀ ọ̀la, yes. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, bí a pè kẹ́ ẹ tó lọ náà, àwa náà gba nọ́mbà, á sì pè á, bóyá á tiẹ̀ ẹnìkan ó tẹ̀lé yín lọ láti iléeṣẹ́ wa náà, kò ní jẹ́ pé ẹ̀yin nìkan. Ẹ má lọ náwó o, ẹ má lọ ìtorí ẹ má lọ fowó jẹun o, ẹ lọ rèé tọ́jú ọmọ ni o. Ṣùgbọ́n àwọn òbí ẹ̀yin àti fámìlì méjèèjì wọ́n ẹ kàn wá ràn yín lọ́wọ́ lórí ẹ̀. Tẹ́lẹ̀ ẹ̀mọ́ tọmọ yẹn ó yà o, ẹ̀mọ́ tí ó dà o, bọ́mọ yẹn ṣe rí, abiyamọ are kankan ò lè rọ́mọ kínú ẹ̀ ó dùn. Ìwà àmọ́ bẹ́ẹ̀ ṣe wà comfortable pẹ̀lú bọ́mọ yẹn ṣe rí, ó ti di egun lásán. Ọlọ́run ní pọ́nmọ́ mọ́ yín lọ́wọ́ o. Ṣé o ti bí kan rí? O ti bímọ tẹ́lẹ̀? Ike lónìí.
Ẹlẹ́kejì.
Ẹlẹ́ẹ̀kejì ni bọ́ ọ̀tọ̀lẹ́ni tó bí yẹn fún. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Sà Muhammadu Toyib, ẹ ṣáà ń fi iyọ̀ sí ni. Kí ló dé tẹ̀ ń fi iyọ̀ sí? Ẹ fi iyọ̀ sí. Ẹ lọ wọ ọmọ yẹn láàárọ̀ ọ̀la.
Gaskiya.
Kẹ́ ẹ tó lọ, ẹ sì fowó lẹ̀, ẹ sì máa yọjú sí i.
Ìyẹn ti di dandan.
Ẹ́ Ẹ̀hẹ́n.
Ó ti di dandan.
Kẹ́ lọ donate fún wọn. Ẹ ti gbọ́, ẹ donate lọ́la o. Ẹ dìde.
Mo lérò yìí pé ẹ Tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín fún gbogbo mùtúmùwà, ẹ pín kárí gbogbo ayé, ẹ pín fún gbogbo àwọn tó ń bẹ ńlé, tó ń bẹ nírìn àjò, àtàwọn tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí ẹ̀kọ́ kan, ìrírí ayé àti gbogbo àwọn ìròyìn tó kan bọ́kì máa wò mà ní, kí wọ́n bá lè máa rí ẹ̀kọ́ máa fi kọ́ra wọn o. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o, nípa ìfẹ́ Elédùwà, ire ló tún padà wá bá yín o.